Yóò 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 Yorùbá ronú o. Yóò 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 Yorùbá ronú.
Hello, hello, Sunusi. Da Allah ina son kana ji. Ka biyo bakin hanya duka ka gaya ma mutane cewa da Allah ga Fulani nan za su zo su wuce, ba ruwan kowa da su. An yi magana ne, yanzu za su zo wucewa kawai za su yi. Ka gane, abu bakin hanyar nan, kar wanda ya ce wani abu, ga su nan wucewa kawai za su yi. Da Allah abi, ga su nan za su taho yanzu, da Allah. Abi a gaya ma mutane. Eh.
Ogun ti dé, ọmọ Yorùbá, ogun ó ti dé, ogun ti dé. À ń sọ fún ẹ̀yin àgbààgbà wa, ẹni rọ́ là ń pa. Ọlọ́run ṣe pé gbogbo yín lẹ rí fídíò tí mo play tán nísìnyí. Mo tún máa gbìyànjú, màá tún sì tún fídíò yẹn tún play fún wa kí gbogbo wa wò ó, kó má dàbí pé àwọn kan ló rí, àwọn kan ò rí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yọmọ Yorùbá, ogun ti dé. Ogun tá à ń pariwo fún yín láti jọjọ́ yìí, tẹni wọ́n ń fẹnu pé ogun, wọ́n ń fẹnu ṣe kinní kan, wọ́n ń fẹnu ṣe gbá, wọ́n ń fẹnu ṣàwo. Nísìnyí báyìí, ogun yẹn ti wá dé originally. Ó kun ibi táwa ọmọ Yorùbá fẹ́ gbà báyìí. Ṣèbẹ́ rí fídíò tí mo kọ́kọ́ play yìí, mo máa sì tún fídíò yẹn play fún yín nísinsìnyí, kẹ wá wo nǹkan tí àwọn wèrè yìí gbé dání, kẹ wá wo ohun tí wọ́n gbé dání. Ẹ máa rí pé ẹnìkan make call nínú fídíò yẹn. Ẹ máa rí pé èèyàn kan make call nínú fídíò tẹ wò tán nísìnyí. Ẹ má worry, ẹ̀yin tẹ jáde tí ẹ lọ bá mi share fídíò, mo máa tún play fún ẹ̀yin náà, ẹ máa fojú yín rí, kó má dàbí pé nígbà tí ẹ lọ share fídíò ni mo sáré play ẹ̀ fáwọn èèyàn tí wọn ò rí. Àwọn Fúlàní, hundreds of Fulani herdsmen, wọ́n gbébọn dání, AK-47 ni gbogbo wọn gbé dání. Ẹ wá gbọ́ nǹkan tí ọ̀gá mi yẹn ń sọ. Ṣèbẹ́gbọ́n tọ́gá mi yẹn ń sọ, àwọn army wọ́n wà pẹ̀lú àwọn Fúlàní yẹn níbẹ̀, wọ́n wà pẹ̀lú wọn. Ẹni tó wá jẹ́ ọ̀gá àwọn army, ó ń sọ fún ìkọ́nú àwọn army tó wà lójú ọ̀nà, ó ń pè wọ́n. Ṣèbẹ́ sọ pé àwọn Nigerian Army wọn ò mọbi tí àwọn Fúlàní tó ń pa wá wà. Ṣèbí àwọn Nigerian Army lẹ́rí láàrin wọn yẹn tó wọ full uniform, wọ́n gbébọn dání, Fúlàní náà gbébọn dání, hundreds of Fúlàní wọ́n kó AK-47 dání. Ẹni tó wá jẹ́ ọ̀gá àwọn army tó wà láàrin wọn ń bẹ̀, ó ń make call kan. Call tó make yẹn, àti send fídíò yìí sáwọn bíi méjì mẹ́ta tí wọ́n gbọ́ Yorùbá kó translate ẹ̀, so that a máa lè fi get the actual thing tí wọ́n sọ níbẹ̀. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ translate fídíò yìí, wọ́n ń jẹ́ kó máa yé wa wípé nǹkan tó ga army yẹn ń sọ ni wípé ó ń pe àwọn ọmọọṣẹ́ ẹ̀ tó wà lójú ọ̀nà ibi tí wọ́n fẹ́ gbà kọjá. Ó pè wọ́n, ó sọ fún wọn wípé àwọn Fúlàní kan fẹ́ kọjá nísìnyí, wọ́n kó bọn dání, wọ́n kó gbogbo ẹ̀ dání, pé wọn ò gbọ́dọ̀ dá wọn dúró. Tó bá possible, kí wọ́n gbé mọ́tò wọn kó kúrò lójú ọ̀nà, kó fún wọn láyè kó kọjá, pé wọn ò bá tà wọn wá. Ọ̀gá army yẹn ó ń sọ fún àwọn army tó wà lójú ọ̀nà, ó pè wọ́n, ó ń fún wọn ní instruction wípé wọn ò gbọ́dọ̀ stop àwọn Fúlàní tó fẹ́ kọjá yìí, pé torí pé wọn ò bá tàwọn wá, wọ́n ń lọ ń tiwọn ni. Fún ẹ̀yin tí ẹ tí wo fídíò yẹn, mo máa tún play fún yín nísìnyí.
Security alert, security alert, security alert. This is a security. Ọmọ Yorùbá, ogun ti dé, ogun ti dé. Ah! Olóyè Sunday Igboho pariwo, Olóyè Sunday Igboho wọ́n pariwo, Bàbá Akíntóyè sọ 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 sọ. Bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, bàbá yìí pariwo, wọ́n ní ẹ jẹ́ ká sowọ́pọ̀ kí gbogbo wa ká lè kúrò lóko ẹrú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá, ọmọ àlè pọ̀ nù wa. Ah! Ọmọ àlè pọ̀ nínú àwa ọmọ Yorùbá. Nígbà táwọn bàbá yìí ń pariwo tí wọ́n ní ẹ jẹ́ ká ṣera wa lọ́kan kí ogun Fúlàní kó má bàa kó ilẹ̀ Yorùbá, kò má sí nǹkan táwọn àgbààgbà kan ò sọ tán. Wọ́n ní tọ́ọ̀gì nìgbòho, wọ́n ní àdàlú nìgbòho, wọ́n ní ìlú ní bàbá wa olóyè Sunday Ìgbòho ń dàrú, wọ́n náwọn ló ń da àlàáfíà ilẹ̀ Yorùbá láàmú. Kí làwọn ọmọ àlè ọba kan ò sọ tán? Àwọn ọba tó jọmọ kan tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n wà, wọ́n dúró wámúwámú tí wọ́n yẹsẹ̀. Nísìnyí báyìí, àwọn army wọ́n clear ọ̀nà fún àwọn bandit láti ilẹ̀ Haúsá láti máa bọ̀ nílẹ̀ Yorùbá láti wá ṣe wá lọ́ṣẹ́. Ṣe bá sọ fún yín, a sọ fún yín pé these people are working in hand. A sọ fún yín pé àwọn ará bíi wọ́n mọra wọn, wọ́n kàn ń fi life àwa citizen, pàápàá jùlọ àwa indigenous people of Yorùbá land, wọ́n kàn fi life wa play politics ni. Fún ẹ̀yin tẹ́ bá tí rí fídíò yẹn, màá fi fídíò yẹn wọ̀nyí nísìnyí. Ẹni tó bá lẹ́ni tó gbá Haúsá, kó tún send fídíò yìí sí. Tó bá jẹ́ pé wọ́n mò ń pa fídíò mẹ́rin ni mo fẹ́ play fún yín nírọ̀lẹ́ yìí, tọ́lọ́wọ́n á dẹ̀ kún mi lọ́wọ́. Alákọ̀ọ́kọ́ ni tí mo kọ́kọ́ play yìí, mo tún sì fẹ́ tún play báyìí báyìí. Ó yẹ ọmọ Yorùbá, ẹ yẹ̀ wò.
Hello, hello Sunusi. Da Allah ina son kana ji. Ka biyo bakin hanya duka ka gaya ma mutane cewa da Allah ga Fulani nan za su zo su wuce, ba ruwan kowa da su. An yi magana ne, yanzu za su zo wucewa kawai za su yi. Ka gane, abu bakin hanyar nan, kar wanda ya ce wani abu, ga su nan wucewa kawai za su yi. Da Allah abi, ga su nan za su taho yanzu, da Allah. Abi a gaya ma mutane. Eh.
Ṣẹ́yìn náà gbọ́, ó ń fi Ọlọ́run bẹ ìyẹn, ó ń fọlọ́run bẹ́ẹ̀ pé kó jọ nítorí Ọlọ́run, kó jẹ́ kó máa kọjá lọ, wọn ò bá táwọn wá. This the same Nigerian Armed Force òun, ẹ wo báwọn Fúlàní ṣe ń pa àwọn army nípakúpa. Wọ́n ń pa wọ́n lógúnlógún, wọ́n ń pa wọ́n lọ́gbọ̀lọ́gbọ̀n. A sọ fún yín, Nàìjíríà kò lè work. Ọlọ́run dẹ̀ ṣe, gbogbo wa la gbọ́ nǹkan tí Burna Boy sọ lẹ́nujọ́ mẹ́ta yìí. Burna Boy tó ń kọrin, tó jẹ́ global musician, superstar, ó ní Nigeria was not meant to exist. Tó bá dàbí ẹ lọ sórí Google, ẹ lọ wò ó, wà káàkiri all over the social media. Burna Boy ní we are not one and we can never be one. Ìbò la mọ̀ táwọn wèrè tí wọ́n ń kọjá lọ yìí ń lọ báyìí? Ìbò la mọ̀ tí wọ́n ń lọ? Bó la mọ̀ tí wọ́n ń lọ? Ó dẹ̀ dá mo mọ̀ gbangba gbàgbà wípé bí wọ́n ṣe ń lọ yẹn, kò ń ṣe àwọn Fúlàní ẹgbẹ́ wọn ló fẹ́ lọ ṣe níjàmbá. À ń sọ fún yín wípé Nàìjíríà kò lè pé àwa ọmọ Yorùbá. Ó dìgbà táwa ọmọ Yorùbá tá bá kúrò, ó dìgbà táwa ọmọ Yorùbá tá bá kúrò lábẹ́ Nàìjíríà, ìgbà tí a tó lè nísinmi, ìgbà yẹn la tó lè fẹ̀dọ̀ lórí òróró. Àwọn Fúlàní ti ya wọlé o, ogun ti dé. Ṣèbẹ́ gbọ́ngàn tó ṣẹlẹ̀ ń Wèrèlé, ẹ sọ́rí ẹ, ó ṣẹlẹ̀ ní Wèrèlé náà, but Wèrèlé kọ́ni tí mò ń sọ yìí, Ìwòyè, Ìwòyè lẹ́lẹ́ ń bíbà yìí, Ìwòyè lógùn State tí mo wà yìí, Ìwòyè táwọn Fúlàní wọlé tó pa wọ́n lógúnlógún, tó pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó tó di pé wọ́n pariwo síta. Pípariwo tí wọ́n tún pariwo yìí, ẹni tó jẹ́ DPO Ìwòyè ó kọ́kọ́ yarí, but nígbà táwọn ọmọ ọkọ Yorùbá tí wọ́n ya bò ó, tí a bẹ̀rẹ̀ sí ní ṣe program, tá a fi program ya bò ó, tá à ń pariwo social media, tá à ń jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé DPO Ìwòyè ó ti gbàbọ̀dì, táwọn èèyàn pariwo lé pé ó ti gbàbọ̀dì, later là ń padà gbọ́ pé DPO yẹn ti cooperate. Níbo la mọ̀ táwọn Fúlàní yìí ń lọ báyìí? Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, níbo lẹ mọ̀ tí wọ́n ń lọ? Níbo lẹ mọ̀ tí wọ́n ń lọ? Mo fi fídíò kan hàn yín lánàá, mo fi fídíò kan mo fi hàn yín lánàá níbi tí ẹni tó jẹ́ ìkọ́nú àwọn àgbà ilẹ̀ Fúlàní, ìkọ́nú àwọn àgbà Fúlàní tó ń pariwo wípé kí àwọn ọmọ àwọn lọ ràbọn tààrẹ̀ dá, kó lọ ràbọn, kó lọ ra weapon láti fi protect ara wọn against àwọn olórí burúkú tí wọ́n ń pa àwọn yìí. Ọmọ Yorùbá, nǹkan ti ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Less than 24 hours ni fídíò kan jáde. Mo play fídíò yẹn fún yín, mo play ẹ̀ fún yín níbi táwọn Haúsá tí wọ́n ti ń dáko, tí gbogbo wọn hang AK-47 sẹ́yìn. Wọn kì í ṣe terrorist, àgbẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n nígbà tó wò lọ wò bọ̀, wọ́n rí i pé àwọn Fúlàní yìí wọ́n ti ń pa àwọn nípakúpa jù, pé kò sí nǹkan táwọn lè ṣe tó kọjá ń pé káwọn defend ara wọn lọ, pé káwọn defend ara wọn. Wọ́n dẹ̀ defend ara wọn.
Gbogbo wọn hang AK-47
sẹ́yìn, AK-47 ni wọ́n hang sẹ́yìn. Wọ́n wá ń retí Fúlàní tó máa wá wá, tó máa wá jí wọn gbé, tàbí tó máa náwó òun burú, tó máa náà fẹ́ gba ransom. But ẹ̀yin àgbààgbà tiwa nílẹ̀ Yorùbá, kàkà kẹ́ wò yẹn kọ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ yín tún sì ń takò wá up to now. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ lẹ ti padà confirm wípé àwọn arábí yìí wọn ò wá bá wa ṣeré. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti rí nísìnyí wípé wọ́n wá bá wa ṣeré. Kàkà kí ẹ wá ṣe kí ni, kàkà kí ẹ wá nǹkan tó ṣe nílẹ̀ Haúsá, kàkà kẹ́ ṣe fáwa, ẹ káwọ́ gbéra ẹ̀ ń wò ni. Àwọn Haúsá wọ́n ti lọ ṣe the needful, wọ́n ti lọ ṣe the needful. Ẹ̀yin àgbààgbà tí wá wà ń bẹ̀, ẹ̀ ṣe kankan. Ìwọ ọmọ Yorùbá tó bá wà nílẹ̀ Yorùbá lè níyì tàbí anywhere in Nigeria tí o ò dira, my brother, ikú ti pa ẹ́, wọn ì tí ì sin ẹ́ ló kù. Ó ti kú, wọn ì tí ì sin ẹ́ ni. Ẹ jẹ́ n play video yìí fún yín.
Yãmb ne yibeoog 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 kibar yita la.
Ibrahim mam karma yamba ne wende. Ibrahim tarware tir karma yamba ne wende. Burkina na ba di karma yamba ne wende. Yewa dao tir karma yamba ne wende. Kapitani abiri tir karma yamba.
Ẹ ti rí fídíò yẹn, àwọn àgbẹ̀ nìyẹn o. AK-47 ni wọ́n gbé sẹ́yìn yẹn. DSS wo ló tó bẹ́ẹ̀ láti lọ challenge wọn? Ẹ́ DSS wo ló tó bẹ́ẹ̀ láti lọ challenge wọn?
Ọlọ́pàá mélòó ló tó bẹ́ẹ̀ tó lè lọ challenge wọn bí tí wọ́n wà yẹn? Àwọn àgbààgbà tí wọ́n rọ̀gbà yí àwọn ọmọ wọn ká, wọn ò lanúlẹ̀. À ń sọ fún yín pé àwọn Fúlàní, wọn ò kì í ṣe mùsùlùmí, wọn ò kì í ṣe ẹlẹ́sìn, wọ́n burú ju Sátánì lọ. À ń gbìyànjú àti sọ fún ẹ̀yin brother wa, sister sí wa, tẹ wà ní Kwara State, tẹ wà nílọrin, tẹ́ ń jẹ́ káwọn Fúlàní kọ́ máa kẹ̀yìn yín sí àwa tajọ́ mọ̀ ya yín. Ẹ ti gbàgbé tàn Àfọ̀njá, ẹ ti gbàgbé òun làánú ọba Olúwo ṣe ń ṣe mí, torí ọba Olúwo, ọ̀rọ̀ ẹ̀ dàbí àgbẹ̀ tó ń gbìn kà tó dẹ̀ gbé ọmọ àparò sábẹ́, a máa ṣòro bí agbọ́n. Ẹ mọ̀ pé àwọn Fúlàní wọ́n gbọ̀ngàn. Ah, kí lẹ́ fi ń ṣeré yìí? Àwa Yorùbá la máa ń take many things for granted. Àwa Yorùbá la máa ń fojú fo a lot of things. Fúlàní ò ní bá yín fojú fo anything. Ẹ jẹ́ adọ́dọ̀ bàbá Máyégún.
Ògbénu omi ríran ń tẹ́já, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Bàbá Máyégún jẹ́ ògbólógbòó babaláwo tó gbọ́fá yányányányányá, tó gbọ́fá dáadáa, tọ́pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ti testify ṣiṣẹ́ ọwọ́ wọn. Mo máa ń sọ, mo ní mi ò rí wọn rí, mi ì mọ̀ wọ́n rí, ṣùgbọ́n ìró ayọ̀ tí mò ń gbọ́ lórí wọn ló fà á tí mo ṣe gbé wọn wá fẹ̀yìn ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń pè mí, máa bí jọ kìíní, ẹ má pè ẹni tó jẹ́ babaláwo. Ìwọ tó bá mọ̀ pé o nígbàgbọ́ nínú nǹkan ìṣẹ̀ṣe, lọ bá wọn, lọ bá wọn. Yes, àwọn tí wọ́n lọ ń bá wọn, wọ́n ń fọwọ́ wọn sọ̀yà. Ọmọ Yorùbá, ẹ lọ dira. Ohun tó ń bọ̀ yìí, tó bá já, ọba máa sáré kàbàkàbà, olóṣèlú máa sáré kàbàkàbà, àwa ọmọ Yorùbá tí a dúró re, a máa sáré kàbàkàbà, torí àwọn wèrè yìí, wọ́n ti múra wa bọ̀ nísìnyí for the past 40, 50 years. Instruction tí bàbá wọn Uthman Dan Fodio tó fi sílẹ̀ fún wọn, òun ni wọ́n sì ń tẹ̀lé up to today. Bàbá wọn ti sọ fún wọn pé àwọn ló ní Nàìjíríà, àwọn náà dẹ̀ dúró sórí pé àwọn làwọn ní Nàìjíríà, bó tiẹ̀ jẹ́ pé ọ̀ tiẹ̀ tán mọ́ Nàìjíríà. Àwa ń sọ fún ẹ̀yin tẹ́ jẹ́ àwọn àgbà, tẹ́ jẹ́ àgbààgbà tiwa wípé ẹ má wò wá níhàn, ẹ dá sọ̀rọ̀ àwa ọmọ Yorùbá. Kàkà kẹ́ dá sọ̀rọ̀ wa, ṣe ni ọ̀pọ̀lọpọ̀ tún dìtẹ̀ wa kó tó di pọ́lọ́run ní ká rá wọn díẹ̀ nínú àwọn ọba wa tó dúró tó pé aláìláyé ìyà ò gbọ́dọ̀ jọmọ Adéyẹmọ, pé ìyà ò gbọ́dọ̀ jọmọ Adéyẹmọ. Tá bá sọ pé kẹ rọ̀gbà yí àwa ọmọ Yorùbá ká, kò ń ṣe àwa ọmọ Yorùbá nìkan la máa jàǹfààní ẹ̀. As a matter of fact, tí ilẹ̀ Yorùbá bá ní àlàáfíà lè níyì, gbogbo the whole of West Africa ti bọ́. Tọmọ Yorùbá, táwa ọmọ Yorùbá tá a bá bọ́ lọ́wọ́ ogun Fúlàní lè níyì, which means pé a regain freedom wa, gbogbo West Africa ti gbòmìnira. Àwọn president kọ̀ọ̀kan sọ ní àjọ àgbáyé wípé ilẹ̀ Yorùbá, kábíyèsí Elédùmarè. Ẹ̀yin ènìyàn wa, mo wá rọ̀ yín nítorí Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa tag àwọn United Nations, Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn Fúlàní ló fẹ́ bẹ̀rẹ̀ wàhálà báyìí o, torí wọn ò ní wá máa pa wá ká máa wò ó, ká máa defend ra wa. Àwọn local securities wa, wọ́n máa defend ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kó má bọ̀ wá, ẹ jẹ́ kó má bọ̀ wá. Ohun táwọn Fúlàní ò rí rí, Yorùbá máa fi ràn wọ́n. Ṣèbí ìbọn ló gbẹ́kẹ̀lé, àwa ò níbọn, ṣùgbọ́n ní àwọn nǹkan táwọn bàbá ńlá bàbá wa fi sílẹ̀ tá à ń pè lóòjọ́ tó ń jẹ́ lóòjọ́, ilẹ̀ Yorùbá ló wà, ilẹ̀ Yorùbá ló wà. Tá a bá ń sọ fún yín wípé ká pín ní solution, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bóyá ẹ wọ́n kàn níṣẹ́, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe oníkálukú a máa sọ nǹkan tó ju ẹ̀ òtò. Now look at it, look at it. Tá a bá ń pariwo orúkọ Ọ̀túnba Gani Adams, ẹ ní à ń rí wọn fín, à ń ṣe gbá, à ń ṣàwo. Ẹ̀yin náà ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ṣáàrà ò ní ta wá, ṣáà ní fìtara sọ̀rọ̀. Ìgbà wo ni wọ́n sì pa àwọn èèyàn ní Ìwòye? Wọ́n pààyàn nínú abúlé kan ní Ọ̀yọ́ State náà bí àjọ kejì tàbíjọ́ kẹta, wọ́n tún padà tún wá pààyàn méjì ní Ìwòye again. A dẹ̀ ń sọ fún yín pé àwọn bàbá wọn, wọ́n mọ̀ nípa gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Ẹ̀wọ̀ ẹni tó jọ̀gá army tó make call, ṣe fẹ́ sọ fún mi pé àwọn army kọ́ máa dédé decide páwọn ò gbọ́dọ̀ attack àwọn Fúlàní tó pààyàn? I did not blame the Nigerian Armed Force and I will never blame them, torí wípé àwọn cabal, instruction tó bá fún wọn ló máa tẹ̀lé. Tí wọ́n bá tẹ̀lé instruction àwọn cabal, tó bá lọ dáṣẹ pa lọ́wọ́ ara wọn, number one, wọ́n á kọ́kọ́ gbaṣọ lọ́rùn ẹ̀. Tó bá wá jẹ́ pé wọ́n máa gbaṣọ nìkan ni kò bá dá, wọ́n á ba career ẹ̀ jẹ́. Ẹ ti gbàgbé ọ̀rọ̀ Colonel General Bọ́lárìnwá? Ẹ ti gbàgbé General Bọ́lárìnwá tí wọ́n ti retire nìyẹn o, tí wọ́n kọ̀ jáde tó wá tú àwọn àṣírí kan tọkọ táwa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kan ò mọ̀? Nígbà tí wọ́n tú àwọn àṣírí ìtàn, kí ló ṣe? Wọ́n palẹ̀ mọ́ bàbá yẹn, wọ́n dẹ̀ jù wọ́n sí prison láti bí ọdún 3 ń sìn. Bàbá yẹn ṣì wà ní prison tí wọ́n bá ti jáde. Ọba ilẹ̀ Yorùbá mélòó ló dìde fún wọn? Ọba ilẹ̀ Yorùbá mélòó ló dìde fún wọn? Kò sọ́ba kankan tó dìde fún bàbá yẹn ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ìròyìn bàbá yẹn pé láti bẹ̀, right from time, bàbá yẹn ò kì í fọ̀rọ̀ Yorùbá ṣeré. Ṣó jẹ́ kí a máa jẹ General Bọ́lárìnwá, kí bàbá wa, His Excellency the President of the Federal Republic of Nigeria, in person of President Bola Ahmed Tinubu, aka Jagaban, kọ́má ìtì nìkan fi wọ́n lẹ̀. Wọ́n dẹ̀ mú Ibrahim Traoré, ẹ sorry, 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 ọmú Bọ́dẹ́jọ tó jẹ́ olórí àwọn Miyetti Allah, tó jẹ́ olórí àwọn Fúlàní tó ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Wọ́n mú, wọ́n má discharge and acquit case ẹ̀ ní pé kó sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. Bọ́dẹ́jọ máa ń rìn káàkiri nùlù táwọn tí ah, ó mà ṣe o, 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 ó mà ṣe o. Ah, Yorùbá, a ti finá sórí òrùlé sùn, a ti finá sórí òrùlé sùn. Ẹ jẹ́ àdẹ́ka ìpolówó ọjà náà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà.
Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Now, ó yẹ wò ó, nígbà tí election president ń bọ̀, àwa tá à ń ṣe Yorùbá Nation, a pariwo síta wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kò kì í ṣe presidency ló kàn báyìí, kò ń ṣe president ló kàn. Ẹ jẹ́ káwa ọmọ Yorùbá ká pe round table, ká sọ̀rọ̀ lórí bá ṣe fẹ́ bọ́ lóko ẹrú yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn social media influencer, both home and abroad, wọ́n jáde torí owó tí wọ́n ti gbà, wọ́n bẹ̀rẹ̀ sí ní campaign against àwa tá à ń ṣe Yorùbá Nation. Wọ́n ṣe bẹ nípa àwọn loyal sí Bọ́lá Ahmed Tinubu, wọn ò dẹ̀ loyal sí wọn. They are not loyal at all. Ìjẹkújẹ tí wọ́n máa jẹ ni ò jẹ́ kó gbọ́n. Wọ́n dá gbogbo wàhálà ilẹ̀ nísìnyí, wọn ò dá sí. Ẹja sáré gbọ́ kínní.
Wai misa ba a raba ƙasa ga don Allah a ba kowa tashi. Inyamurai a ba su yi Biyafara, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan, maganin ƙeya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son ko mi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah, mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamaka, ka kawo kaddara ta sa an karaba Najeriya, kuma a raba ta uku, ba biyu ba, a raba ta uku. Ya raba a ba su tasu, Inyamurai a ba tasu, mu ko tsaya ga tamu. Da shikenan ba. Amma ku zo kuna ta mai mai, Allah shi ɗebe ma mai albarka. Man mi bannan da sun kai mana ni yanzu idan ni sa akwai mai amfanin mi man yayi mana mu talakawa, su manya suke shan man, shi yasa ba su a raba. Allah ka bari yanga a raba, a ba kowa tashi. Kowa Allah ku kwashe tunan buka ɗauka har da gino ne haka iko. Sannan ina kira ga a hidda Nnamdi Kanu, a bashi Biyafara, a basu Biyafara. Mu ko mai tsaye mu nan ne yanga mu sa mata mu suna. Amma wace Najeriya mu sa mata wani suna? Shikenan an huta, kowa ya ce in ka ga yaro na.
So now, ṣẹ́yìn náà ti rí fídíò yẹn, ẹ̀yin èèyàn wa? Ẹ ti rí fídíò yẹn, ẹ ti rí fídíò yẹn. A sọ fún yín, ẹni tó ń sọ̀rọ̀ yìí, ẹyọ ìkọ́nú àwọn àgbààgbà Fúlàní ni, ìkọ́nu wọn ni. Ó ní kí ló dé tí wọn pín Nàìjíríà sí mẹ́ta, kóníkálùkù máa bá tiẹ̀ lọ, kóníkálùkù lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. Bàbá yìí sọ bọ̀, àwọn àgbààgbà tiwa wọ́n dákẹ́, wọ́n gbé ẹnu rọ̀. Tá bá sọ lọ sọ bọ̀, ọmọ anáyà wọn ń já, wọ́n ń bẹ̀rù ni. Ẹ tí àwọn bá sọ̀rọ̀, wọ́n máa yọ àwọn níṣẹ́, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. Kí ló fà tẹ́ fi ń bẹ̀rù? Ìwọ̀nba ń pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba jẹ̀gbọ́n, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wọ́n ti tara wọn lọ́pọ̀. Wọ́n ti tara wọn lọ́pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, kò ń ṣe pé bóyá ẹ̀rù ló ń ba some of them, most wọ́n ti tara wọn lọ́pọ̀ débi pé governor tàwọn president rí wọn bí ẹrú. Nílẹ̀ Yorùbá wa yìí, governor fẹ́ bọ́ba sọ̀rọ̀, á ní kó bá wá bá òun lọ́fíìsì, ọba yòó dẹ̀ tó bẹ́ẹ̀ kó má lọ. Ordinary local government chairman, ó máa ránṣẹ́ sí ọba pé kó bá yọjú sóun lọ́fíìsì, ọba ò dẹ̀ tó bẹ́ẹ̀ kó má lọ. Ibi táwọn ọba wa tó bára wọn dé ni, ibi tí wọ́n bára wọn dé ni.
Ẹ jẹ́ n tún fi fídíò kan wọ̀nyí kó má dà pé máa bí ẹnu ẹ ti dùn jù, ẹnu ẹ ṣe kinní kan, ẹnu ẹ ṣe kinní kan. Mo máa ń sọ fún yín, Ọlọ́run ló gbé olóyè Ìgbòho dìde. Tó bá jẹ́yàn ló gbé olóyè dìde, tó bá jẹ́ pé èèyàn ló gbé wọn dìde ni, n tá à ń wí kọ́kọ́ làwọn máa wí. Fún ẹ̀yin tí ẹ̀ tí rí bí ibi táwọn àgbẹ̀ tí wọ́n ti ràbọn tí wọ́n kó sẹ́yìn, tí wọ́n fi ń roko, tó fi ń gáìdí ara wọn, ẹ̀yin tẹ́ bá tí rí, ẹ jẹ́ n sáré fi ẹ̀wọ̀n yìí tó bọ́ sí next video.
Yamna ibe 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 ki bari kala.
Ibrahim kalma yamba ne wende. Ibrahim tarware tir kalma yamba ne wende. Burkina na ba di kalma yamba ne wende. Yewa tao tir kalma yamba ne wende. Kapitani abiri tir kalma yamba.
Lábẹ́ wọn, oko ẹrú sì la máa wà, oko ẹrú sì la máa wà tábà kúrò lábẹ́ wọn. Ẹ jẹ́ n tún sáré fi ibi tí ọmọ old video nígbà tó fẹ́ fi hàn yín yìí o, níbi tí bàbá yẹn ti ń jẹ́wọ́ pé Fúlàní lásánlásán làwọn, màálù làwọn ń dà, wípé Buhari àtàwọn ìjọba ẹ̀ ló kó àwọn bí wọ́n ṣe ní AK-40. Ẹ wá wò.
Like the proverbial vampire, Umar, also known as Oro, confessed to sucking the blood of his victims after killing them, particularly when ransom is not paid.
Eh, na harbe su nikan lashi jinin su, duk wanda na harba zan lashi jinin shi.
I have killed at least 10 persons. I don't spare my victims. Anyone who dares me, I kill them. And if they fail to pay ransom for any of my victims, I personally kill them and make sure I drink their blood. All my gang members are loyal to me. No one dares question my authority. We are all in the bush.
A zan ji ba daɗi, kuma daga wannan na ɗauki alƙawari na daina.
With glee, Umar and his lieutenant showcased their dexterity in stripping and assembling rifles. He and his gang fabricated.
Ṣẹ́yìn náà rí fídíò yẹn? Mo gbọ́, ẹjẹ má bínú, ẹjọ́ mẹ́sàá gbé ọ̀kan kan jáde fún yín ni. So fún ẹ̀yin tẹ́ ń comment pé máa bí a fẹ́ support nǹkan kan, fún ẹ̀yin tí ẹ fẹ́ donate fún equipment tá a fẹ́ rà, account number mi ni mo ti fi síta yìí to donate to our channel equipment donation: 0214168704, GT Bank, Zan Williams Olúwa. Mo sọ fún yín, mo ní a fẹ́ ra drone, a fẹ́ ra another standard phone, a fẹ́ ra desktop, a fẹ́ ra mixer, air conditioner, professional microphone, camera, recording camera, zoomless, Canon. A need ẹ̀. Ẹ support mi, account number mi ni mo ti fi síta yẹn. Ẹ support mi. Iṣẹ́ yóò ṣiṣẹ́ tèmi nìkan lè dà ṣe. Tọ́rọ́ kọ́bọ̀, ení tere, èjì tere, la díẹ̀ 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 la fi máa débi tá à ń lọ. Nísìnyí, níbo làwọn Fúlàní yìí wọlé sí nílẹ̀ Yorùbá? Àwọn Fúlàní tí ìkànnà àwọn ọ̀gá àmì tó ń pe àwọn tó wà ní patrol ní gbogbo ọ̀nà tó fẹ́ gbà, ó ní àwọn Fúlàní fẹ́ kọjá báyìí báyìí, kí gbogbo wọn yẹra kúrò lọ́nà, wọn ò dẹ̀ gbọ́dọ̀ attack wọn. À ń sọ fún yín pé àwọn Fúlàní wọn ò tó nǹkan tó ń pera wọn. Àwọn kan ló rán wọn jáde, àwọn kan ló ń ṣiṣẹ́ fún. Òun mo ṣe ń sọ wípé àwa ọmọ, ẹ jẹ́ ká dìde, ká bẹ̀rẹ̀ sí ní pariwo, "Fúlàní must go." If we can send Ghanaians away, Ghanaians, Ghanaians, if we can send them away, what is stopping us from sending Fulani terrorists away? Tó bá ok, tó bá jẹ́ pé agbára Nigerian army ò ká ni, why not call for external intervention? Why not make reinforcement? Why not reinforce? Agbọ́ngbà kan wọ́n náà Amẹ́ríkà fẹ́ help wa, pé Buhari ló ní kó má worry, Olórí burúkú Buhari ló ní kó má worry pé a máa settle ẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ pé ọ̀rọ̀ ẹbí ni, kìnnìkan kìnnìkan, pé máa ó ṣàǹsọ oríṣiríṣi ọ̀rọ̀. Ibẹ̀ náà láti rí àwọn ọmọ àlè, àwọn ọmọ alájẹfẹnunulẹ̀, káwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tí wọ́n torí ìjẹkújẹ, tí wọ́n dẹ̀ engage ti bàbá wa ṣe Sunday Igboho, tí wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ tí wọ́n ní evidence, àwọn ọ̀rọ̀ tí wọ́n lè prove lẹ́ní court of law, àwọn ọ̀nà, àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé àròsọ ni, àwọn àròsọ ọ̀rọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé dìde torí pé wọ́n fẹ́ destroy Chief Sunday Igboho. Wọ́n ti gbàgbé pé irinṣẹ́ Ọlọ́run ni Chief Sunday Igboho. Chief Sunday Igboho ṣe destroy, Ọlọ́run ló gbé wọn dìde, Ọlọ́run ló gbé bàbá yẹn dìde. Kẹjá gbọ́ nǹkan tí bàbá wa sọ nígbà tí wọ́n lọ sílé nígbà yẹn, ó yẹ wò.
Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ ń bú mi. Àwọn kan lóhun tí ó jẹ ní wá. Ká fi tẹ̀gàn kó mẹ́, ká fi tẹ̀gàn sí, olówó ni mí. Ọlọ́lá ni mí. Kò sí ohun tọ́lọ́wọ́n fún yẹn tọ́lọ́wọ́n fún mi.
Ẹjá bẹ̀rẹ̀ sí ní pariwo freedom, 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 freedom.
Mo ní ọmọ ní Canada, mo ní Germany, mo ní káàkiri. Tí kò sí ohun tí mo fẹ́ lọ́dọ̀ lọ́wọ́ tí ó sì fún mi. Tí ò bá dẹ̀ sọ́kùnrin lé mọ́, ọkùnrin ni mí. Fúlàní 1 million dá. Mo wá ní ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀ kágbára lóko ẹrú Fúlàní. Ọ̀sẹ̀ tó dá mi lóhùn. Èmi ń kélẹ̀ Yorùbá, Kánú ń kélẹ̀ Ìgbò. Buhari ní kí wọ́n pa mí, kí wọ́n pa Kánú. Orí Kánú kò yọ, ó fi Kánú sí àtìmọ́lé rẹ̀. Màlàmí tí ń fọ́ táǹgbà náà, Màlàmí dà lẹ́nu, ó ti dẹni àná. Latif Fagbemi ó ti gbàpò lọ́wọ́ ẹ̀. Buhari tí ń lo agbára ńgbà náà, tí ń yan bí ẹni pé kò ní kú lọ́la, Buhari yẹn dà lẹ́nu, ó ti dà màlúù nìyẹn, bàbá rẹ̀ dà, ó ti padà tó kọ màlúù bàbá rẹ̀. Buhari ti fi.
Fún ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, tí ẹ ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mo máa play fídíò kan fún yín nísìnyí tí ẹ fi máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn Fúlàní ti ya wọlé Yorùbá. Ẹ wò ó, ó ní fídíò kan tí màá play fún yín nísìnyí. Àwọn Fúlàní, wọ́n kóra wọn jọ síbì kan, wọ́n kóra wọn jọ sí ibì kan. Àwọn tó jẹ́ ọ̀gá army, wọ́n wá sáàrin wọn níbẹ̀. Àwọn ọ̀gá army yẹn dẹ̀ mẹ́ẹ̀kọ́ lójú àwọn Fúlàní terrorist. Ogun wọn kó AK-47 dání, wọ́n dẹ̀ mẹ́ẹ̀kọ́ lójú wọn. Wọ́n ń sọ fún àwọn tó ń pè àwọn ọmọ wọn tó wà lójú ọ̀nà pé àwọn Fúlàní fẹ́ kọjá níbi báyìí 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 báyìí, kí gbogbo àwọn security tó wà ńbẹ̀, wọn ò gbọ́dọ̀ ṣe kankan fún wọn. Tí n bá sọ pé náà ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà òun rèé, kó má dàbí pé máa bí irú ẹ̀ ti pọ̀ jù, kíníkan kìnìkan gbogbogbò. Ọlọ́run ṣe pọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ gbá Haúsá. Ó yá.
Hello, hello Sunusi. Da Allah ina son kana ji. Ka biyo bakin hanya duka ka gaya ma mutane cewa da Allah ga Fulani nan za su zo su wuce, ba ruwan kowa da su. An yi magana ne, yanzu za su zo wucewa kawai za su yi. Ka gane, abu bakin hanyar nan, kar wanda ya ce wani abu, ga su nan wucewa kawai za su yi. Da Allah abi, ga su nan za su taho yanzu, da Allah. Abi a gaya ma mutane. Eh.
Ẹ̀yin náà ti rí fídíò yẹn. Tó bá dàbí irọ́, tó bá dàbí irọ́, ẹ lọ ẹ send fídíò yẹn fún ẹni tó gbọ́ Haúsá. Ẹ send ẹ̀ fún kẹwàá ní kẹ́ni yẹn túmọ̀ ẹ̀ fún yín. Ẹ máa rí i pé kò ń ṣe wọ́n ní wọ́n ní àbí wọ́n ní wọ́n pé test confam ni. Ah, jẹ́ ìgbé kọ̀ yá yìí. Hello, mo wà lórí prógrámù. Ẹ̀yin èèyàn wa, ṣe rí pé ó ti lẹ́tìkẹ́ báyìí? Tá bá ń sọ fún ẹ̀yin èèyàn wa, ẹ máa ní irọ́ ló ń pa, fake news ní kíníkan kìnìkan ni. Àwọn tẹ rí tí wọ́n, àwọn tẹ rí yẹn, Kí lẹ gbọ́ tí wọ́n sọ lórí fóònù? Èdè Haúsá ló sọ. Èmi náà send ẹ̀ sáwọn tó gba Haúsá. Wọ́n ní nǹkan tó ń sọ ńbẹ̀ ni pé ọ̀gá army yẹn ń fọlọ́run bẹ gbogbo àwọn sójà tó wà lọ́nà pé kí wọ́n kúrò lọ́nà, báwọn Fúlàní fẹ́ kọjá. Tẹ́ bá dẹ̀ gbàgbé, ìkan nínú àwọn àgbààgbà Fúlàní ó sọ̀rọ̀ kan nínú ọ̀sẹ̀ tá a lò tán lè ní. Ó ní kí gbogbo àwọn ọmọ àwọn kó lọ ràbọn láti fi dáàbò bora wọn. Lẹ́yìn tó sọ̀rọ̀ yẹn, kò tó 24 hours, a ti bẹ̀rẹ̀ sí ní ríbọn lọ́wọ́ àwọn àgbẹ̀ wọn, which means ń pé wọ́n ti rà á sílẹ̀ tẹ́lẹ̀. Ẹ wò tó bá dàbí wọ́n.
Yamna yibeoogo, yibeoogo, yibeoogo kibari kela.
Ibrahim mam karfa yãmba ne Wẽnde. Ibrahim tarware tɩ d karfa yãmba ne Wẽnde. Burkina naaba tɩ karfa yãmba ne Wẽnde. Ye wa tao tɩ d karfa yãmba ne Wẽnde. Capitaine Abiri tɩ d karfa yãmba.
Ọmọ Yorùbá kọ́, Ọlọ́run á ṣàánú wa o. Ẹ má gbàgbé láti like, share, comment, kẹ́ subscribe sí YouTube channel wa so that bàbá yín drop latest video, ẹ̀yin lẹ kọ́kọ́ máa máa rí. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ́ subscribe sí orí YouTube channel wa. Ẹ̀yin tẹ́ bá rí pé nǹkan tá a ṣe, nǹkan tó dáa ni, tọ́lọ́run dẹ̀ bùkún fún yín, ẹ support wa pẹ̀lú super sticker, super chat, super chat, super sticker, ẹ kẹ́ fi support wa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ donate fún equipment tá a náà fẹ́ rà, account number la ti kọ yìí: 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Fẹ́yìn tẹ́ bá ní information kan tàbí ní fídíò kan tí ẹ fẹ́ send sí wa, ẹ bá wa send ẹ̀ sórí nọ́mbà WhatsApp number tí mo fẹ́ pè yìí: +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp number ni o. Tẹ́ bá pè direct, kò ní lọ, kó má dàbí pé máa bí ẹ ó ṣe gbá ṣàwò. Fact tó wà níbẹ̀ nìyẹn o. Now, ẹ jẹ́ a pín fídíò yìí kó lọ viral. Ó wà very very, this is a security alert. As a matter of fact, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé léyàn nílé ní Naija, ẹ tètè máa send ẹ̀ sí wọn báyìí. Èmi náà ti send ẹ̀.
Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Èmi
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Àwọn kan ní Jésù ò jagun.
Some people said Jesus Christ did not fight.
Matthew 26.